Ọ̀bàrà lọ́tún, ìka lósì, ọ̀bàrà ká ìsọ̀ǹtẹ̀ oníkìní ọgbọ́n tí fá ń wí. Adífá fún dandan tíri ọlà ń rò bí bá kì í ṣe é ro babaláwo onírò ní wọn là dandan, nírò ní wọn là dandan. Ewúrẹ́ bá dàgbà, ewúrẹ́ aláwo. Àwọn abikin bí orí bí orí, abodùsọ bí àkàsù bí àkàsù, abìbò kúdìkudì nínú àtẹ. Wọ́n gbàlejò 16 bí ọwọ́ fagere. Ẹbọ wọn ní ó rú, ẹbọ wọn ní wọn ó ṣe. Wọ́n gbẹ́bọ, wọ́n rúbọ, wọ́n gbé ìwọ̀n tù. Ta ni ọba wa tó láàrí àwa ṣe? Ọ̀pẹ igi alọ. Ifá ní ọba wa tó láàrí àwa ṣe. Ọ̀pẹ igi alọ. Kábíyèsí, gẹ́gẹ́ bí Ifá ìtìwé, Ifá pé ìwòye tí Ifá ń sọ yìí lórí àwọn àlá ìrántẹ́ bí Ifá pé àpẹẹrẹ pé ire tó ire ńlá fẹ́ wọ̀.
Máa bọ̀, máa bọ̀.
Ire tó jẹ́ wípé ààrùn tì ní o. Àmọ́ ló bá ti wá sọ pé náà ṣe fẹ́ wọ̀lú, Ifá sọ síwájú pé bá a bá ṣe tán láti múra pé ká rúbọ, ká lè tẹ̀lé ìlànà ẹbọ náà. Ìlànà náà ni pé ẹbọ táàwì ọlọ́jà ní ògbè, ẹbọ ọ̀sán gẹ́gẹ́ sì ní pẹ̀lú.
Ìṣòro ọpẹ, ẹ wá bá wa tóró yìí ṣe. Ìṣòro ọpẹ, omi ni wọ́n kọ́ bùlẹ̀ ní èmi ò mọ̀. Ìṣòro ọpẹ, ẹ wá bá wa tóró yìí ṣe. Ìṣòro ọpẹ, ẹja ni wọ́n kọ́ fílẹ̀ ní èmi ò mọ̀. Ìṣòro ọpẹ, ẹ wá bá wa tóró yìí ṣe. Ìṣòro ọpẹ. Àkọ́dá ayé o, aṣẹ̀dá ayé, ọ̀sán gangan ọba mákìrún, kùtùkùtù ọba àgbò. Orí bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, àbámọ́dá ìjà tiẹ̀ tó bá ti.
Bàbá wa lérú, Ifá wa fi kìlọ̀ tẹ̀lé. Ìkìlọ̀ náà ṣe báyìí pé ká ṣàlejò jẹ́jẹ́. Àlejò tá a bá gbà, olùdó tó bá wọ̀ lúwa. Ifá pé ká la gbogbo nílùú, ká jí bí omi kálukú pé kí wọ́n ṣe àlejò rẹ̀, kí wọ́n wọlé wọn kò gé sí, ká sì kí àlejò. Ifá pé àlejò ńlá kan wọ̀ lúwa, orí ńlá ní kó wọ̀. Bí bá ti wí nù, àwọn abikin bí orí bí orí, àwọn abodùsọ̀ bí àkàsù bí àkàsù, àwọn abìbò kúdìkùdì látẹ. Wọ́n gba àlejò 16 bí ọwọ́ fájé. Ẹbọ wọn ní ó ẹbọ wọn ní ó ṣe. Ta ní ọba wa tó láàrí àwa ṣe? Ọ̀pẹ ibi alọ. Ifá ní ọba wa tó láàrí àwa ṣe. Ifá pé làrí wa ìlú wọn wà gbè yìí yọ gbọ́dọ̀ rẹ̀ yóò gbèsè káyé.
Tí ẹ bá gbọ́rọ̀ àwòye dáadáa, tí mo bá ti lè gbé ẹbọ yìí lọ́sàn-án gangan báyìí báyìí sórígun mẹ́rẹ̀ẹ̀rin, kó tó tójọ́ 7 lẹ́yìn ẹ̀, ìlú wa ó gbàlejò kan.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi. Ire gbogbo, ayọ̀ gbogbo, ire gbogbo, ayọ̀ gbogbo máa bọ̀ lọ́dẹ̀ mi. Ire ẹja lẹ́nu ẹja ló ti ń wá. Ire àgbàrá ló tàn wá odò ń ṣàn. Yíyẹ ni kò yẹ mí dandan o, ọmọ kì í kú lójú owó. Ọmọ ẹsẹ̀ kì í kú lójú ẹsẹ̀ o.
Ayọ̀ gbogbo, ire gbogbo, ayọ̀ gbogbo, ire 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 ire.
Bàbá o, ẹ ǹlẹ́ o, ẹ dákun, ààrẹ ni mí nínú ìlú yìí. Ẹ dákun, ìlú ajé ni mò ń lọ.
Ìlú ajé?
Bẹ́ẹ̀ ni.
Ìlú ajé náà lẹ́wà yìí.
Ah, Elédùmarè, o ṣé o. A jẹ́ pé ibi tá a fẹ́ gbèbì sí, òbí ti lálẹ́ wù ń bẹ̀. Elédùà, o ṣé o. Ajagunmalè àgbà, o ṣeun mi o. Ẹ dákun, ẹ mú mi dé ààfin kábíyèsí yín.
Ààfin kábíyèsí wa?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo kọ́ ọmọ alápẹ̀rẹ̀ ọláàrè ni lóòótọ́, ara nígbàgbọ́ bẹ́ẹ̀ fáàrè ní ọlọ́tọ̀, àmọ́ ta ni ó bòmí tí ń bọ̀ ara àdúgbò wa wà ní àlejò ọ̀sá kẹ́ni ń wọ̀lú pàrọ̀ kọ́yẹn kọ pàrọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe rí ìmúra mi àti àpò àbìrà tí mo gbé sẹ́yìn, ẹ ti mọ̀ páàrè ni mí. Orúkọ mi ni Àjàgùnmalè.
Àjàgùnmalè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, mo kọ àmọ́ alápẹ̀rẹ̀ tí ò wá sí.
Kò sí, èmi àtọba àlú ìlà lọ́rọ̀, yóò sì wù mí kẹ́ ẹ júwe ààfin fún mi.
Kábíyèsí ààfin.
Kọ̀ wá láìpẹ́, kò sí tó burú. Ẹ sì rìn, ẹ sì béèrè béèrè. Ẹ gbọ́, àwa tẹ̀ ń wò yìí, àwa náà ni olóyè inú ìlú yìí.
Àwa ìlú náà ni.
Ẹni ó dúró yìí, olóyè ọ̀tún nù. Èmi lolúkòsí rẹ̀. Bẹ́ẹ̀ bá ti rí ẹ ti rọ́bà.
Ẹ ti rọ́bà.
Bàbá olóyè, ẹ rọra o, àmọ̀ra pẹ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ Olúkòsì, a jẹ́ pé ọ̀rọ̀ ti yípo ni.
Ebi à ń lọ. Ah, ó di dáadáa.
Tí a gbọ́dọ̀ ní àlejò bàtàbàtà yìí, a fi kíní sí sérí òrùlé nù.
Ẹja máa tẹ̀lé
máa tẹ̀lé wa.
Ẹ wá, ẹ dákun, ẹ̀yin bàbá mi, tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́ láti máa jáde, ẹsẹ̀ ọ̀tún láàkọ́kọ́ gbé ká lè máa bá rí pàdé.
Ẹsẹ̀ ọ̀tún ni kákọ́ gbé.
Bẹ́ẹ̀.
Ó pè mí nìlá n ò mọ tó dé bí sì gbé mi.
Mi ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ fúngbà àkọ́kọ́ ni ọ̀sẹ̀sẹ̀ tí mi gbé.
N kì í ṣe pé wọ́n wò fẹ́mi náà, wọ́n mọ̀ ńlá ni. Wò fún mi.
Ire lójú owó rí o, ire láàmú rí o.
Ìdílé kan.
Olóyè ọ̀tún ní.
Ó ti ń tọ́ bá ti mọ̀ yẹn la.
Bí kú bá súnmọ́ tòsí, ọ̀yẹ̀kú ló ní kí ẹ yọjọ́ ikú fún mi, kí ẹ yọjọ́ ikú sẹ́yìn 100 ọdún. Bí kú bá ń bọ̀, kí ẹ bá mi yẹ̀ ẹ́ sẹ́yìn 120 ọdún tí.
Kò lè sọ, kódà kò gbọ́ nǹkan kan. Elédùà nìkan la fọkàn tẹ̀ tó rán ní bí ó ti mọ̀ bá lọ, kò tí ì yé mi báyìí.
Kò tọ́jú o. Èmi kí nǹkan yọjú sí nǹkan mọ́dà mi pé nǹkan wà láti jọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá àwọn fẹ́ kó tọ́jú.
Mo ti fẹ́ mọ́ lọ. Nílùú ẹ̀wẹ̀. Jẹ́ òun ló ti á dé nǹkan yìí? Kọ́ tiẹ̀ báyà rẹ kẹjọ fara rora kẹjọ wí méjì kan àbí méjì.
Ní mo bá sọ, ẹni kò gbọ́, ojú lè sọ, ẹ̀yin tẹ́lẹ̀ gbọ́ náà mo bá sọ̀rọ̀. Ìyá wa, ẹ wo ibi abadé yìí tẹ́lẹ̀ bàbá kọ́ pápádà tó fún ilé ayé wa tó padà, tó bá ti dá pé ńgbà náà tó lè sọ, tó lè gbọ́, tèmi náà sì rí tí mo sì dá pé lọ́mọkùnrin, àwọn ìbéèrè àníyàn wà lọ́bi tá a fi kọ́ síbí kò yí ìyàwó èmi fẹ́ lọ bá mi lọ níṣẹ́.
Ẹ ìyàwó, ẹ ṣé o, ẹ kú ìtọ́jú. Kábíyèsí o.
Àjàgùnmalè àbí kílẹ̀ orúkọ awo? Àjàgùnmalè.
Kábíyèsí o.
Olúwo òde ọ̀run.
Kábíyèsí o.
Ẹ̀kú rìn.
Kábíyèsí o.
Ẹ káàbọ̀. Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí.
Ṣé igun àti irun tó wọlé òun kọ́ ni
Bàbá, ẹ má fi gbogbo ẹnu sọ̀rọ̀, àwa náà ń rò bẹ́ẹ̀, à ń rò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ tí rò làwa náà ti
Lójú àmọ́.
Ajagunmalè.
Kábíyèsí.
Mo káwọ́ káàbọ̀, mo káwọ́ káàbọ̀.
Àwọn oúnjẹ.
Ẹ dákun, bàbá bínú, kí ni ìdí pàtó tí ẹ fi rò wípé ìlú wa yìí ni ẹ fẹ́ tẹ̀dó sí?
Kábíyèsí o, kábíyèsí olúwa mi o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, kí rùkẹ̀rẹ́ dókin ni o. Àwọn onílẹ̀ ni wọ́n ní kí wọ́n á máa gbèlú ajé o, fún ìtẹ̀síwájú ìlú ajé náà ni. Kábíyèsí o. Kéku lè mọ́ ké bí eku, kẹ́yẹ tún lè mọ́ ké bí ẹyẹ bó ṣe ń ké, kọ́mọ ènìyàn kan sì lè mọ́ fọhùn bí ọmọ èèyàn. Lélédùá fi ní wá darapọ̀ mọ́ ìlú yìí, kémi náà Àjàgùnmàlè kí n dára ìlú yìí, kí n dọmọ ìlú ajé. Kábíyèsí o, tẹ́ bá gbà ń láàyè.
Tàgbà láàyè ti jẹ́ mọ́ bọ̀ ń wá lu wa.
Kájọ kó ọba lùpọ̀ bọ́. Ẹ ṣeun.
Wọ́n náà ti rójú ìjà ńlá sa. Ó rí i pé ara àwọn ìlú mi yá gágá sí ọ̀pọ̀. Ṣùgbọ́n mo kọ́ àmọ́ alápèjúwe, ìwọ náà lọ́wọ́ àbífálérè.
Kábíyèsí o, ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Dídarapọ̀ mọ́ wa yìí, èso wo ni ó so?
Àbí yóò ní kankan tá a sà.
Kábíyèsí o, iwájú ọpọ́n ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùmúlọ̀tún, ọlọ́kànràn lósì, ààrẹ ọpọ́n ìtọ́ ọ̀run, mọ́ fi bí péré, mọ́ fi répé bí, mọ́ fòlòlò fọhùn, àwọn láwo, ìwọ láwo, èmi lọ̀gbẹ̀rì, bó bá ti rí ni ó wí. Kábíyèsí, Ifá ní kí yín, Ifá ní ṣe yín pẹ̀lẹ́, Ifá ní àwo ilé yóò mọ lékún, Ifá ní ọmọdé ìlú yìí wọn ní sánkú, gbogbo àwọn àgàn wọn mọ tọwọ́ àlàbòsùn. Ifá ní àsìkò tèmi Àjàgùnmàlè olúwo òde ọ̀run tí mo tọ̀lú ìwá, ìlú yìí yóò mọ tẹ̀síwájú ní o. Ajé yóò wọ ọjà yín tó jẹ́ pé gbogbo àwọn ọlọ́jà ni wọ́n mọ tàtà jèrè. Ifá wa ń kìlọ̀ fún wa o. Ifá ní á ṣera wa lóṣùṣù ọwọ̀, ká sì lonú kan síra wa pé tá a bá ti lè ṣe léyìí, ìlú ajé yóò mọ tẹ̀síwájú nínú ohun rere. Kábíyèsí o.
Pé òṣùṣù ọwọ̀ ní gbálẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, ti fa sọnù o.
Káfí mọ̀ ṣọ̀kan.
Ṣeun o.
Kábíyèsí o.
Ajagunmalè.
Kábíyèsí o.
Àwọn òde ọ̀run.
Kábíyèsí.
Gbogbo kí ọ káàbọ̀. Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí.
Ẹ ṣètò ibi tá a fi Àjàgùnmàlè wọ̀ sí.
Kábíyèsí o. Ẹ ṣeun.
Yóò jẹ́bi tí yóò tẹ́ lọ́rùn tí ààyè ọ gbà dáadáa.
Kábíyèsí.
Kí a lè jọ máa kọ́ ọmọlúbọ́, kí gbogbo nǹkan ó sì lè máa lọ dáadáa. Ìlú ọ̀tún àlẹ́yìn.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí.
Kò sí wàhálà, àwọn máa lọ sí ìlú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bóyá ká kọ́kọ́ mú Àjàgùnmàlè sọ́dọ̀ ìyálóde náà.
Ọ̀dọ̀ mi bí ibo o.
Bàbá Àjàgùnmàlè máa dágbé ni.
Ọ̀tún.
Ká fi lè tulẹ̀ àbí bó ni.
Ọ̀tún.
Ọ̀dà ìsọ̀rọ̀ ń gbèsè. A lè fi ìyálóde àlè fi ọ̀dọ̀ ara wọn. Tó bá ṣe pé ó ti ń wà
Ó fi àgbàlagbà
Torí àti máa dáná ni. Bí àti máa dáná
Àti máa bómi ìwẹ̀.
Ẹni àwí fún ọba jẹ́.
Àkànó.
Mo dúpẹ́ o.
Elédùà ló já kí.
Mo ti dá sáká.
Ara rẹ ti yá, ànípírí lologó jí ẹnì kí ebólókùnrin ẹyẹ lórí tẹ ẹ, ara rẹ ti yá bẹ́ẹ̀ ni.
Bàbá, kí wàá ló ṣe mí gbogbo, kí ni ibo mo ti kàgbákò ní nǹkan báyìí?
Sóòrè yùn kí mọ́fẹ̀kọ́ taná fún ọ jẹ, aya rẹ ló fi sí ọ.
Aya mi bí ti bó bàbá?
Bẹ́ẹ̀ ni.
Ló fi ṣe. Mo ṣẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí ọkọ.
Àìṣe tán fóbìn. Sórí nǹkan mẹ́ta ló jàjù fóbìn láyé, tó o bá ti rí kan ṣe nu mẹ́tẹ̀ẹ̀ta, o ò ṣe náà ni: ìbọnú, ìbọra àti bọ̀dí. So wá rí bọ̀dí gangan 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 ló dùn tá a fi tẹ̀yàwó dó ẹ́. Tó o bá ti ṣe dáadáa, obìnrin ò bẹ́ lómi lọ, bó ṣe jẹ́nu.
Bàbá, nítorí ìyẹn níyàwó mi wá fi irú àdánwò ayé yìí kàn ah, tí bá ti dé lé ní ó kúrò nínú ilé mi.
Okun ewó ruru káwa ruru, àìbóbìn wí bá ọ̀hún, ẹranko ọkùnrin ní mọ́ ná ìyàwó rẹ̀. Sórí tó bá fẹ́ bóbìn wí, Ìbọ̀dí gangan ló lọ ṣe fún lórí rẹ̀ ó lè pé. Obìnrin tó jẹ́ pé bóyá ẹ̀ẹ̀kan lóṣù wọn máa domi orí, bó lóṣù fẹ́ kọ́pọ̀ lọ wọ́n pé ó mọ tó ṣe, ọ lọ rí bá jiná tutọ́ ọba délé ni, ọ lọ kàn án, ọ kàn án dáadáa.
Wọ́n sì ní kí n túbọ̀ mi.
Ó yìn dáadáa tó ọba délé ló fi mọ̀ pọ́kọ̀ òun ti dé padà bá a ṣe é ṣe nù.
Bàbá, fún ètò wa ṣèyí tí n bá ti délé tí mo rí para mi ti dá sáká, à bàbá yín tara yín yín fá ẹ ṣé bàbá.
Ó ṣé o, ó ṣé o, Àkànó díẹ̀ díẹ̀ o, mọ́ bàjá bí mo ṣe sọ o.
Ajagunmalè.
Kábíyèsí o, kábíyèsí olúwa mi o.
Ìròyìn rẹ̀ kàn.
Kábíyèsí o.
Gbogbo bó ṣe ń ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Kábíyèsí.
Àìwá dákẹ́ kú. Ọwọ́ tó ń dùn mí kí n gbọ́dọ̀ fi sábẹ́ aṣọ.
Kábíyèsí.
Olórí mi tí mo wí rè kò rí nǹkan kan. A sì ti jáwé àti wàgbò, kódà gan mo ti gbìyànjú. Ó ti ń dìtìjú fọ́ba wípé tá ń wọlé lólórí rẹ̀. Mo sì ti gbìyànjú, mo ti jáwé, mo ti jágbò, kódà mo ti fi lọ àwọn awo.
Ẹ làrọ̀ wá, ẹ làrọ̀ wá, bá a fẹ́ mọ lójú àríná.
Kábíyèsí, ojú ń ta mí. Ń ta mí, ojú ń ta mí.
Èyí táàyàn náà bí èèyàn bá ríran olójú ń tà wọ́n.
Kì í ṣe bí eléyìí ń ta mí o. Kábíyèsí, wọ́n ti fata sójú, ojú ń ta mí.
Olórí, farabalẹ̀.
Olórí, ẹni sùúrù.
Ìrí kankan. Kábíyèsí, ìrí kankan. Ìrí kankan.
Olórí, dúró náà, dúró náà, dúró. Ẹ ò rí nǹkan kan báyìí. Ó mà lóun ò rí nǹkan kan.
Ojú inú ló fọ́, kì í ṣe tìta.
Kí wàá lọ́nà àbáyọ báyìí?
Kò sọ́nà àbáyọ kankan kábíyèsí, wọ́n mọ̀ ọ́ lò bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Gbà mí o.
Elédùà tó ṣe ta lára yóò ṣètò lórí náà.
Àṣẹ o.
Àwọn onílẹ̀ tán ṣe tajérò wọ́n ṣètò lórí náà.
Àṣẹ o, àṣẹ o.
Àwọn tó nílé ayé ló ṣe tán wá ràngún àga ẹ̀ta èdè wọ́n ṣètò lórí náà.
Àṣẹ o, àṣẹ o.
Àgbénú omi náà tẹja ẹ̀làrọ̀ wá bá a fẹ́ mọ lójú ayé náà.
Máa bọ̀, máa bọ̀.
Ojú ń ta mí. Kábíyèsí, ojú ń ta mí.
Ẹ farabalẹ̀ olórí.
Kábíyèsí.
Olórí, farabalẹ̀.
Kábíyèsí, ojú ń ta mí.
Farabalẹ̀, farabalẹ̀.
Kábíyèsí, kábíyèsí.
Ó máa ń tà wọ́n.
Kábíyèsí, ojú ń ta mí.
Tó dí wọn lójú wọn yọ kó o.
Kábíyèsí.
Ojú olórí ti la.
Kábíyèsí.
Kábíyèsí.
Mo róye.
Olórí.
Kábíyèsí. Kábíyèsí.
Olórí. Ẹ wo wọ́dà ilé mi, ilé mi. Olórí.
Mo rí yín.
Ẹ dúró, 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 dúró.
Irukẹrẹ. Kábíyèsí.
Kábíyèsí.
Ajagunmalè.
Ojú olórí yín ti là. Ẹ jẹ́ n tètè wà máa lọ. Toró lóyún ọlọ́dún 12 níbẹ̀ lágbàlá mi tí mo fẹ́ wò sàn.
Ajagunmalè.
Kábíyèsí o.
Ò ní sáwó ṣe o.
Mo ní náà kábíyèsí o. Kábíyèsí o.
Orí bá ti ń jẹ́ fún ọ lè gbọ́ máa jẹ́ fún ọ.
Àṣẹ o, àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Kábíyèsí. Zero. Zero. Mẹ́ta. Yé, yóò pa mí o. Àkànní fẹ́ pa mí, ẹ gbà mí, ẹ gbà mí o. Yé, ìlé dúró, ìlé dúró, ìlé dúró, ìlé dúró. Ó fẹ́ pa mí.
Ìyá wa, ẹ̀yin náà bí léèrè tó ṣe.
Igbá kí ni ìwọ náà ṣe fún un?
Ìyá wa, ìmọ̀ nǹkan tí mo ṣe fún. Àtàlẹ́nà ló ti ń jí mi, jí mi, jí mi. Kò jẹ́ sùn gbábẹ́ ló ti ń ta mí.
Ọ wàá pa ni.
Ìpa ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ ẹ̀ kí mo ṣe fún un tó fi mú nǹkan ọmọkùnrin tó fi mú pamọ́.
Igbó, àmú nǹkan ọmọkùnrin ẹ̀ pamọ́.
Ìyá wa, ìyá wa, ẹ dákun, ẹ bá ń bẹ̀ ẹ́. Ẹ sì wá mọ̀ wò kìí ṣèbí èmi náà o. Ìgbà tí nǹkan ọmọkùnrin rẹ̀ ò ṣiṣẹ́ dáadáa ni mo wá wò pé kí n mú pamọ́ kí n lè lọ ráyè bọ́kùnrin mi.
Ṣe ti rí ìyá wa.
Ó sọ yìí tán.
Àsájàgùnmọ̀ ló parọ́ lórí ọ̀rọ̀ rẹ. Ìyá wa sẹ́rí,
Kó wo sálọ Ọ̀yọ́ kò kàn mí o, ìmúdélé iṣẹ́ tó ṣe kù yóò lọ parí rẹ̀.
Ó wá dà báyìí.
Ọ wàá dìde báyìí, ọ wàá bá a padà lọlé, ọ lọ parí iṣẹ́ tó ṣe kù.
Ìyá wa, ìyá wa, ilé ṣe kankan mọ́. Ìyá wa, ilé ṣe kankan mọ́. Yìí sí ọ̀dọ̀. Ìyá bá ń bẹ́ ọ́, ilé ṣe kankan mọ́. Ìyá mi o, ìyá wa, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ọpẹ́ ni bàbá, ọpẹ́ ni. Ẹ dákun sẹ àti bí ìdánilẹ mi lójú mi torí pé a ti fọkàn sí wípé ó ti tán, ó ti tán náà nù. Ìyá yìí yóò lè ríran mọ́ àfi kedere. Ó ṣe o, ọpẹ́ ni o. Bàbá,
Kábíyèsí.
Adúpẹ́ o, adúpẹ́ o.
Ẹ rí pé ewu tó ṣẹlẹ̀ yìí àpẹẹrẹ ńlá ni. Ìbéèrè pé mo tiẹ̀ yọ sí sábàlá báyìí pé tó ní kábíyèsí máa jẹ tiẹ̀ járọ̀. Wọ́n bá ní ìyá wa o, wọ́n bá ní mo ní èmi ọ̀tọ́ ni, wọ́n bá ní mo rí ọ àbúrò ọkọ̀ ọkọ̀ dé ìlẹ̀ tù yìí. Kìíní ọ̀jẹ̀ mọ́rọ́ lóòótọ́ òótọ́ ni inú mi wá dùn.
Ọpẹ́ ni, ọpẹ́ ni, ọpẹ́ ni, ọpẹ́ ni.
A kú oríire.
Ọpẹ́ ni.
Oríire.
Ọpẹ́ ni.
Kódà mo ti sa àwọn ọ̀dọ́ ìlú jọ, àwọn obìnrin a fẹ́ ṣe wẹ̀jẹwẹ̀mu fún olórí.
Ẹgbẹ́ ṣayẹyẹ lọ́tọ̀.
A fẹ́ ṣayẹyẹ lọ́tọ̀.
Èébú ni nírú ẹ̀ bá kọ̀ tí ọba ríran mọ́, èébú ló jẹ́ fún wa. Odidi ọba ìlú. Kí ni ká ti máa wí? Kí ni ká ti máa gbọ́? Àwọn aláyọ̀nù sọ máa sọ̀rọ̀ kọ̀rọ̀ tí ó sì bójú mu. Wọn lóye odidi aya kábíyèsí ìlú tí a wọn tá ń wọlé tó kọ.
Adúpẹ́.
Eléyìí àtẹ̀tẹ̀ ó ti pẹ́ lọ
Mo dúpẹ́ dúpẹ́. Mo dúpẹ́ àwọ̀ ọba adé afọ́ba lọ́jọ́ tó bá ń sunkún ta ní òkú òṣèlú. Wọ́n ní bí ọ̀sọ́ tún tí òṣó sí tí ò sátípa tí ọ̀sọ́ sọ̀rọ̀ ta làbá máa pè lẹ́ni ọba. Mo dúpẹ́ ẹ̀yin èèyàn mi.
Bàbá àwa náà dúpẹ́ o.
Ẹ̀yin lè yan ọba tí wọ́n bá pé etí ọba nílé, etí ọba ló ẹ̀yin èèyàn lẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Inú èmi náà dùn. Àdúrà tí mò ń ṣe káàkiri ni wípé bọ́ bá kù nílé ẹnì kọ̀ọ̀kan wa, Elédùà ó yanjú ẹ̀.
Àṣẹ o, àṣẹ o.
Ọba tí ò ní wá kán láàfin kò ní wọ̀dẹ̀ ká lọ sí wa. Ẹ ṣeun, mo dúpẹ́.
Ó ti ọkù, ó kù. Elédùmarè ní kó bá yanjú ẹ̀, ó kù. Àmín, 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 àmín.
Ẹrù tó wúwo lórí kálukú Elédùà ó sọ̀kalẹ̀.
Àṣẹ.
Ẹ bá a bá ṣe tán ká dáwọ́ dùn ká wá gbàlà
láàrin ara wa. Ọ̀sánù tó dárò gidi o, ṣùgbọ́n tójú ló burú jù. Bí ẹ gbọ́njẹ fún ọ̀wọ̀ ní mọ̀.
Èwo ló kàn, èwo ni?
Bí a yín mú sí ọwọ́ òní mọ̀.
Èwo ló yẹ, èwo ló Èwo ló kẹ̀yẹ kọ́ bá mi.
yẹ gẹ̀rẹ́ òní rí.
Lórí ẹ bá kú, bí ẹ bá kú lábẹ́ kọ́.
Ẹni àwí fún ọba jẹ́ ọba.
Ọlọ Elédùà ni ọ̀dà jíjìn ọ.
Elédùà ni jẹ́ kí.
Elédùà ni ọ̀dà jíjìn ọ.
Elédùà láti.
Ẹ ṣeun o, àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá ní kí yín, wọ́n ní kí n kí yín o. Wọ́n ní ká dúpẹ́ pé àwọn rí ohun ribiribi tẹ̀ ń ṣe o. Pé kódà tí kì í bá ṣe irú ipò tí àwọn jókòó sí, gbogbo ìgbà ọ̀dọ̀ yín ló yẹ káwọn máa wà. Káwọn wá máa dúpẹ́ láàárọ̀, káwọn máa dúpẹ́ lálẹ́. Ntí ò ní mú kí ọwọ́ yín ọmọ tó mọ́, Elédùà ò ní jẹ́ ọ wáyé sí.
Àṣẹ ń tẹ̀dùmarè, àṣẹ ń tẹ̀dùmarè.
Àwọn dúpẹ́ o.
Àṣẹ ń tẹ̀dùmarè. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wá bá ń sọ fún bàbá tẹ bá dààfin. Ẹ sọ fún wọn pé yìí Fọlájì yọ o, yìí sì rí orí adé fín. Tí fáwọn bá ti tá mi sọ́nà pé ń jáde, èmi ì fẹ́ jáde. Torí pé ọ̀rọ̀ ìlú náà mò ń ṣe. Iṣẹ́ ìlú àti ọ̀rọ̀ ìlú tí bàbá gbélé mi lọ́wọ́, òun náà mò ń ṣe. Ẹ bá ń kí wọn dáadáa o, pé tí bàbá ti fún mi lọ́nà láti jáde, èmi ní kọ̀kọ́ wá kí wọn.
Àdúpẹ́, àdúpẹ́, Àdúpẹ́ o.
Ẹ ṣeun.
Kódà gbogbo ohun tá à ń gbé wá táwọn aráàlú ń gbé wá késekése lẹ rí. Kábíyèsí ní á wí fún yín pé wọ́n sì ń kó bọ̀. Kódà èmi gẹ́gẹ́ bí olórí àwọn obìnrin ìlú yìí, gbogbo wa sì ní tá à kó bọ̀. Késekése lẹ sì rí, kàsàkàsà sì ń bọ̀.
Ẹ ṣeun.
Kí lẹ bá tó kó wa.
Ẹ gbogbo tí wọ́n ń kó wá náà ni mo fi tó kábíyèsí létí. Kábíyèsí náà wọ́n sọ pé àwọn ò fẹ́ nǹkan kan, pé Ifá ni wọ́n fún, kì í ṣe àwọn. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá o. Wọ́n ṣeun, wọ́n ṣeun, wọ́n ṣeun, wọ́n ṣeun, wọ́n ṣeun.
Ẹ wá bá sọ fún wọn pé èmi ò gbàgbé wọn o. Ojoojúmọ́ ni mò ń wúre fún wọn pé apẹ́ bíi ewé àpẹ́, adára lẹ́wà bíi osùn, ajímá kò gbẹ bíi ewé rinrin. Gbogbo wọn ó bá wa gbẹ́rù lọ ajé sókè. Owó ìwọ̀n lé ajé, iyè wọn lé olókun, òjòṣù ẹ̀rùn yán kò ní kọ́ ọmọ alákòó mọ́ fọpo. Ọ̀pọ̀ ẹwu jigijigi lọ́rùn ọ̀pẹ nítorí káṣírí ọmọ rẹ̀ mọ́ bá tú ni, àṣírí wo ò ní túnú ni. Àtàrẹ kó wọ́wọ́ ọmọ rẹ̀ nú èpo àtorí àtìjòkù ní sọ lọ́rọ̀ bàṣírí. Ìlú ò ní gbóná mọ́ wa. Àṣẹ, àṣẹ. Bàbá, bàbá, ọkàn yóò balẹ̀, ọkàn yóò balẹ̀. Elédùmarè jọ̀ọ́, ọkàn yóò balẹ̀. Ìyá wa, àìfọwọ́kọ́mi ni o, ọkàn yóò balẹ̀. Àìfọwọ́kọ́mi, ọkàn yóò balẹ̀, ọkàn yóò balẹ̀, ìyá wa.
Ìyá wa, gbogbo iṣẹ́ ilé tẹ́ ti ṣe ni mo rí o. Ṣé wá rí eléyìí tó kù, ẹ tètè ṣe kó tó dọjọ́ rọ̀.
Ìyún ń kéré kó tó dọjọ́ rọ̀. Ẹ bá wí fún ìyálóde, ẹ ní gbogbo ẹ̀ ní ó ti wà ńlẹ̀, àmọ́ kó bá wa ṣètọ́jú owó wa kalẹ̀ o.
Ṣe rí yín ló kéré jù, owó yín ó ti wà ńlẹ̀, ṣùgbọ́n eléyìí tó kù ẹ ṣe kó yanjú kẹ́ lè bá gbowó yín.
Àyùn dáa báwọn bówó bá ti ń bẹ ńlẹ̀. Ọmọ ìyálóde, ọmọ ìyálóde, yé, ọmọ ìyálóde, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, dìde, pẹ̀lẹ́. Bọ́jú, pẹ̀lẹ́, dìde, jẹ́ àmọ́ ọ̀rọ̀ ẹ ẹ kí ló dé? Ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ jáde. Ta ló wà lóko? Ẹ gbà mí o! Ẹ mọ̀rẹ́. Ẹ gbà mí o!
Ìyálóde, kí ló dé? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Wọ́n ní farapamọ́ kí n pọ́ lórúkọ àwọn àrùn. Kí ló tẹ̀ dọ́mọ yín mọ́lé?
Ló jẹ́ mọ́ tì mọ́lé. Ààrẹ ò ṣe sí.
Elédùà, kàbíyèsí, ìyálóde, ẹ mọ́ sí ìyọnu. Ṣé ẹ rí tí ń sọ ọmọ yín nǹkan kékeré bíntín ni. Ẹ mọ́ sí ìyọnu. Yóò sọ̀rọ̀ pírí lologójì, ẹnìkan èbórókùn ẹyẹ lórí tẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀.
Bàbá wa Àjàgùnmàlè, bó bá rí bẹ́ẹ̀, yín fa ọmọ ẹ̀ fún yín kẹ́ fi ṣàyà lọ́dẹ.
Ó ti rí bẹ́ẹ̀ lágbára àwọn onílẹ̀. Tọ́ ìbẹ́ tó kọ́kọ́ dá kí n tó dá, ìbẹ́ tó kọ́kọ́ fọhùn kí n tó fọhùn. Tọ́ Elédùmarè ìbà rẹ o, ó yà ní ó fọhùn.
Ìyá mi, ìyá mi.
Elédùmarè, ó ṣe o. Ìyá wa, ẹ ṣeun o. Elédùà ní jákí, Elédùà ní wá kí. Ẹ ṣé wá rí tó bá di lọ́la, ẹ mú wá bá mi. Ó ní àwọn omi kan títí bá yín ṣètò, ẹ gbé fún mi.
Mo sọ̀rọ̀.
Ẹ ṣeun o.
Bàbá mi yá.
Mo sọ̀rọ̀. Pépè yìí lónìí. Pépè yìí nígbàkúdà. Ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi.
Àdùnní ọ̀rẹ́ mi, bó ló ti ń padà sáàfin ojú òní tutù wa.
Èè lọ sinmi ara rẹ, ó wá ṣe sùúrù.
Àmọ́ pé ọ̀rẹ́ mi, mo rí wọ àtàbúrò tẹ kọjá wájú ilé wa láàárọ̀, tẹrù ẹrù kákáká, níbo lẹ wá ń gbẹ́rù lọ?
Ọ̀wù ọ̀rẹ́ mi, ọ̀dọ̀ Àjàgùnmọ̀lé láti ń bọ̀. A ní pé ká lọ gbé nǹkan fún gẹ́gẹ́ bá a ti máa ṣe.
Ah, tó tó mà ní. Bẹ́ẹ̀ mi náà bá ti ṣe tán bí, èmi náà ó gbé tèmi lọ.
Ọ̀dà o.
Lẹ́yìn náà bá débẹ̀, ẹ rẹ̀ rò kùtì mú bẹ́ẹ̀.
Wọ́n ṣe yòó bá ṣe tán.
Ó dà ìyá wa o.
Ó dà ẹ ǹlẹ́. Dákun, kí mo gbọ́ tẹ́ ẹ sọ tán sí.
Ọ̀dọ̀ Ajagunmalè là ń gbé nǹkan lọ.
Àtọ̀. Ajagunmalè ti ń gba gbogbo ẹ̀tọ́ tó yẹ kí kábíyèsí mọ gbà nù ìlú yìí. Ìwọ náà bá ní bó bá ṣe tán bí o pẹ́pẹ́ sí o, ìwọ náà ó gbé tí ẹ lọ.
Ọ̀rẹ́ mi kò rí báwọn. Ṣé láti gbà tájàgùnmalè ti wọnú ìlú wa yìí, Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, gbogbo ẹ̀ ní ń lọ bá a ṣe fẹ́. Ṣé ká máa gbé nǹkan fún náà ni ká fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀?
Ó tó lọ́pẹ́, ó tó lọ́pẹ́. Bó bá wá rí bákan náà, èmi ń relé ọkọ mi.
Ó ti à ń lọ náà.
Kódà.
Ọ̀rẹ́ mi ò sí.
Á rí, á mọ̀ ríra.
Ìfẹ́ mi.
Sọ gbogbo tó bá ní sọ báwọn.
Ọ̀dà ẹ̀ ń gbé Elédùà àti ní kí ibi àti wàhálà fò ọ̀rọ̀ tó sì ti lè sọ tó ti gbọ́. Mo ní wá bọ̀ ká jọ sọ bí n ṣe sọ fún bá mi tí wọ́n ní sọ fún mọ́ rẹ̀ bá ṣe jọ ṣe ètò ìgbéyàwó wa tá a ṣe jọ mọ̀ bá eré àníyàn wa lọ.
Dákun, ta ló ń bá wí?
Èmi rẹ̀ náà là ń bẹ́ ń bì. Ta mo fẹ́ mọ̀ bá wí bí ìbá ṣe wọ̀? Mi ṣe é.
Kò gbọ́dọ̀ jẹ́ mi.
Kí ló dé?
Kò gbọ́dọ̀ jẹ́ mi. Ṣé o ti gbàgbé jọ́ kìíní àná?
Èmi wá ti ṣe tó báyìí ń sìn pé wàá mọ́ ọ lólè o.
Kí ló dé?
Kí ló dé bò? Ṣé mi ti bọ̀ ṣeré tó látàárọ̀ ni?
Rárá o, tó fẹ́ kí mo ṣàfẹ́rí rẹ̀ ní mọ̀ ti lọ.
Àfẹ́rí? Àfẹ́rí kí ni?
Ó sì mọ̀ wá ó sì mọ̀ lójú.
Abẹ́ tí ẹ̀ mọ́ gbọ́n tí ń sọ, òun ṣàfẹ́rí mi, ọ̀ ṣàfẹ́rí mi nígbà tó ń lé lálóhùn pé ọmọ ìyá lóde kiri. Ọwá ló mọ̀ ṣàfẹ́, èmi ti ń lọ lé ń tèmi o.
Ní sùúrù. Kẹ́ni. Ṣé o? Mọ sọ̀rọ̀, mọ sọ̀rọ̀. Bójú rẹ, ìbójú rẹ yìí nà, bí tìrẹ bá tiẹ̀ di, o sì lè sọ àgbà. Ṣèbó orí èmi àti olólùfẹ́ mi tá à ń ṣeré ìfẹ́.
Wọ́n já gbọ́ràn jáde kó gbẹ́nu lọ. Bójú rẹ bá fọ́ tẹ́tì rẹ di tó tiẹ̀ gbọ́ rárá, sóò tún ya wèrè mọ́ tilẹ̀ ni.
Yìí lọ. Ìjọ rẹ táyé ló ta nísìn. Ọ̀yá bàbá ẹ̀.
Ọ̀sẹ̀ kí ni?
Ìnà kí rẹ̀ bàjẹ́. Ọ̀yá bàbá ẹ̀, ilé ìyá rẹ̀. Bàbá ẹ̀. Bàbá ẹ̀. Fún máa lọ. Máa lọ odi. Àwọn odi máa
Ọmọ ìyá mi lẹ́nu fún ọgán ni o. Ṣé tí kì bá wá ṣe pé mo padà fínú fídọ̀? Mo ní wọ́n fi ọ, odi tó bá gbé sílé lélẹ̀.
Elédùà náà ló yọ mí.
Elédùà ló yí ló wo èmi ò tẹ́.
Sáàmù ẹ̀ tí ì lọ.
Wo èmi ti fẹ́ mọ́ ọ lọ, fẹ́ mọ́ ọ lọ.
Kì í ṣẹ̀bi èmi náà. Ọmọ tó ń sọ Àríkẹ́ ló kọ rẹ̀. Mo sì mọ̀ pé ológun bàbá rẹ̀ ni. Ogun ló lò fún mi.
Oògùn lára bá ń bí ń lò fún ọ.
Kì í sára bá ń bí Àríkẹ́ ló kọ rẹ̀. Ológun bàbá rẹ̀, ogun ló lò.
Ṣó wá rí ebé mi ní ilé wí ní ilé gbọ́, àbí èmi ló dín tí wọn ò dá wọn ò ṣe rí mọ́ wá gbọ́ o. Sórí Ajagunmalè nífẹ̀ẹ́, Ajagunmalè ládé orí mi, mo ti lẹ́ni tí ń bá lọ. Ṣó wá rí ẹni tó fẹ́ fẹ́ wọn arábàbí tó fẹ́ fẹ́ lọ́ọ́ fẹ́ lọ ṣègbéyàwó. Sórí lọ́jọ́ ìgbéyàwó èmi àtàjàgùnmalè wọn pè ọ́ wá. Tó bá wá dijọ́ ìgbéyàwó ìwọ àti arábàmbí náà pé mi àtàjàgùnmalè ọkọ mi àjọkọ́ wọrin tàjọ wá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Lálóhùn pé só ti gbàgbé ni. Ó ti gbàgbé bá a ṣe jọ nífẹ̀ẹ́ ara mọ́ sí báyìí fún mi.
Ta ló ní ìfi olórí ibú? Èmi ò dín tí ì lè sọ̀rọ̀.
Èso di ṣèbọ́rọ̀ ló ń sọ yìí, èso di ṣèbó ń gbọ́ nǹkan tí mò ń sọ, èso di.
Wà á ní sùúrù. Sórí nílé wa, wọn ò mọkọ ọmọ kan tún má lé ẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Bó ṣe wá dúró yìí, tètè mọ́ ọ lọ torí bí ìyá mi bá bọ́n bí ilé ọ̀gá jù ọ lọ.
Ó ti dàbà wọn.
Ọmọ kankan.
Lálóhùn pé mọ̀ sí báyìí tí a béèrè àníyàn wa lọ.
Dúró, ẹjọ́ olórí burúkú wo mo tiẹ̀ ń bọ́ rònà. Jẹ́yà mi ò bọ́ ń bẹ̀ wò ó kábàámọ̀.
Ọlá ló ń pé, Ọlá ló ń pé, ó ti yá àdàbà wọn. Kò burú, bá mi ò gbọ́.
Wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀ yìí lànà ẹ̀gbin.
Nígbà òun fẹjọ́ sùn mẹ́ni.
Kókó tó kọlu kẹ ọ̀rọ̀ lọ́tẹ̀lẹ̀ ẹ bẹ. Ṣé ohun tó tẹ̀lé ọ̀rọ̀ ni? Tó wá jẹ́ pé ní ìsín ní ìyálóde wa ní pé ọmọ òun kò lè fẹ́ Oyèkúnlé ọmọ bímọ. Òun ti fọ ọmọ òun lọ́kọ, ṣé bá ti ṣe nìyí?
Ẹ gbọ́, níbo orú ẹ̀ ti ṣẹlẹ̀ ìyálóde?
Ẹnu gógó ni ó pa yín.
Kí nìdí lọ́nà wo?
Ń gbọ́ ọmọ yín jò ní jọ́kìnní àná tọmọ mi ò lè wí tí ó sì lè gbọ́. Ìjọ ọmọ tí wọ́n wá wá wọ ọmọ mi. Ẹ bá Jàgùnmàlè ló bá ń tọ́jú ẹ̀, mo sì ti fi wọ́n fúnra wọn. Ṣé àwọn gan-an ṣé wọ́n wá láti wá wo ọmọ mi? Ẹ tó bá sùn mí mo lè fi ọmọ mi fún.
Tọ́lọ̀ ní sọ lẹ́nu.
Ipe èmi ọ̀wá bẹ mọ̀ ń wò. Ẹ dẹ́kun, ńgbà tó wá dípọ̀ fẹ́ fa ọmọ fún ọkọ mi, ǹjẹ́ wá fi tó èmi létí? Ọmọdé pé láti pín sí ní wọ́n rákò ni mo sọ pé tó èmi mọ̀ bá o. Ọmọ yìí ní ọ̀fẹ́ ọmọ mi o, tàbí jọ fọwọ́ síbẹ̀. Gbogbo tí wàá sọ yìí nìsí pé èmi ò gbìyànjú kankan lérí ọ̀rọ̀ ọmọ o. Ṣé èmi àtọ̀rọ̀ ọmọ o? Àwọn àgbo tí mo gún kó tó ní pé jò pa kínní ni mọ́ eré òrùlé.
Òjò pamọ́ Ọlọ́run.
Tí òjò ṣe ṣe lọ́jọ́ tí mo fẹ́ gbé wá. Ẹ dẹ́kun, ṣé gbogbo gbìyànjú náà kò ní tí wọ́n kọ́ sí?
Ìyálòde, láàrin ara wa náà láti máa fẹjọ́ ara wa fúnra wa. Ọmọ má jẹ́ ọkọ̀ jábọ̀ rẹ̀ ibi.
Kò ṣeé ṣe.
Èmi lálàgàtà láàrin yín báyìí o, bẹ́ẹ̀ bá gbọ́ tèmi o. Ṣé ká sòdodo ọ̀rọ̀ láàrin ara wa? Kò yẹ kó níbẹ̀ ìyálóde. Ṣé a máa parọ́? Ẹ gbọ́, kò sí ìta wà yìí ń bára wa rìn ju wípé ọlọ́lá ni a, ọmọ ọlá ni a, kọ́mọ ọlá, ọmọ àfọmọ ọlá. Kí ni àǹfààní pé àbára wa rìn? Ẹ kápọ̀ ọmọ ara wa fúnra wa, kí wọ́n bímọ fúnra wa ni. Tẹ́ bá ń gbọ́ láàmì nìkan, ọlá di méjì, ọlá di mẹ́jọ, ọlá pọ̀ sí, ọlá tí ò níye tó lọ rẹ́rẹ́rẹ́, ọlá tó ń yí wọnú ọlá. Ṣe bí ọmọ ọlá ní fi ọmọ ọlá ni ẹ wà lọ mú ọmọ tiyín bó ti wulẹ̀ kọjẹ́. Ṣé ọmọ olòṣì kan, èèyàn kan rádaràda, bó bá fẹ́ mọ níjù ọ́ sọkọ ẹbọra lẹ́ni tí a mọ ibi tó ti wá ni ẹ wà fi ọmọ fún bó ti wulẹ̀ ọjẹ́. Má dàrú rẹ̀ wo, ẹ má dàrú rẹ̀ wo.
Ohun èmi ò ṣe mo ti ṣe.
Olùkọ́sí.
Bí n ti ṣe nǹkan mi nù.
Bó ti ṣe nǹkan ni.
Bí n ti ṣe nu, bọ́fọ̀n bá ti tọ̀ sí gbẹ́gìrì, kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ ni.
Sọ́mẹ́tò bá wí.
Bẹ́ẹ̀ ni, bí n ti ṣe nǹkan mi nu.
Sọ́mẹ́tò bá wí.
Ọmọ mi ò ṣe mọ́.
Ìyálóde, ìyálóde, ìyálóde.
Sọ̀rọ̀ ló sọ yìí. Àbí pàrọ̀pàrọ̀ kí ló ní? Ṣé ọ̀rọ̀ ní sọ́lẹ̀
Olóyè ọ̀tún, ẹ ṣe sùúrù ọjà yìí, ẹ ṣe sùúrù. Ẹ wò ó, ẹ sì ń gbọ́n, ẹ má jẹ́ mi ò jáde lára yín lójijì. Ètò ẹ̀sẹ̀ yìí ó ti fẹ́ kọjá agbára yín. Ṣé n tó lódo ọ̀rọ̀ fún yín àrà ara wa la wà? N tẹ́ ṣe ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ọmọ èèyàn lámòdì kò gbọ́rọ̀, kò lè sọ, ó di dọ́ndú bí ṣe é wò ní. Ẹ̀yin sálọ́ngbà náà lọ́hùn. A sì rí ẹnìkan tó pa ewé ọwọ́ ọ̀tún pọ̀ mọ́ tòsì tó fi tọ́jú ọmọ. Ààrẹ ọmọ wa yá tán, tó sọ wípé kọ́ máa bọ̀, kò bójú mu o. Ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ wí lójú rẹ ni o, mi ò gbọ́dọ̀ wí lójú rẹ ni.
Olùkọ́sí, ìtìjú gbà àtẹ̀gbẹ́ ní ọ̀jẹ̀ fún mi.
Ìtìjú ni, ìtìjú ni. Wo mi, wo mi, n ti bẹ́ẹ̀ nù mí ni. Ọkùnrin Àjàgùnmọ̀lẹ̀ ẹ jẹ́ agbọ́nà bí ó ṣe kú òun ìlú yìí. Ó ti fẹ́ bàlùjẹ́.
Ọ̀rọ̀ àwọn ẹ̀gbọ́n ọ̀rọ̀ kásọ̀ ọ̀rọ̀ kásọ̀.
Ọ̀rọ̀ kan.
Eléyìí àkọ́kọ́ ti sọ fún mi.
Eléwo.
Ìyálóde.
Yaba.
Èmi wọ́n wá lọ́gbọ́n lọ yìí o, lọ́gbọ́n lọ yìí o. Tí nǹkan bá ṣí ọ mi ní fi ń ṣí ọ. Ọmọ ẹ̀tọ́ wọ́n ní wọn náà fi ń fà fọ́kọ.
Ẹ̀jẹ̀ abẹ́lẹ́.
Ọmọ ọlọ́mọ retí lọ́wọ́ tọ́pọ̀ ọgbọ́mọdé ọgbọ́mọdé wẹ̀wẹ̀ kàkà kó bímọ ó sì máa yẹ yín. Ibi tó bá ti ní kéèyàn máa yẹ yín tiẹ̀ náà kọ́kọ́ jà kọ́kọ́. Èmi ọ̀sọ́ bẹ́ẹ̀.
Ọmọ èèyàn yẹ yín.
Yóò yẹ yín.
Adìẹ ni.
Ó di dandan.
Kí abẹ́lẹ́ yọrọ.
Ẹ bẹ bọ́lá bẹ ẹ ẹ ẹ ẹ wo ẹ bá lọ ẹ bá lọ ẹ bá lọ ẹ sọ sí tẹ̀lé ẹ bá lọ ẹ bá lọ.
Báṣẹ́ bá mú mi àjò, bí gèrè bá mú mi àjò, oyún tí bomubomu bá mi, ìsó ní fi so, àlùpàídà paradà, gbogbo àìṣedéédé ara rẹ kó máa kú ò. Ọmọ ó yá yajú.
Bàbá, ó yájú.
Elédùmarè ó
Àmọ́ bàbá kì í sọ̀rọ̀. Ìkúnlẹ̀ kẹrin, ẹ má jẹ́ ń fojú sunkún eléyìí náà, ṣàánú mi.
Ọmọ kí ló kọ rẹ? Ó yá fẹsẹ̀ lélẹ̀.
Jagunmalè, ó sọ̀rọ̀.
Fẹsẹ̀ lélẹ̀. Sọ jẹun. Kí ló jẹ?
Àkànbí lọ́wọ́ ajẹ́kọ̀ọ́.
Lọ́dọ̀ ọmọ rẹ ló ń lé.
Mo dúpẹ́ orí mi sọ̀rọ̀.
Elédùà ẹ ṣeun o.
Àkànbí.
Àjàgùnmalè àgbà, olúwo òde ọ̀run, ẹ ṣeun o. Kíbi máa lọ nílẹ̀ yìí, ó dòkèrè. Kíbi lọ nílẹ̀ yìí. Ah, láló ń pé àyàfà bó ní nǹkan?
Dáadáa ni.
Sálàáfíà ni.
Àlàáfíà ni.
Ìyá mi ń kọ́?
Ìyá mi ń bẹ. Ọ mọ̀ pé bí ìbá ti rí ọba kí n lè sùn ilé wo. Kódà kí n lè jẹ ilé mu gan.
Òye mi, bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ tèmi náà. Àmọ́ ọ̀rọ̀ ìlú tá à ń ṣe àtàwọn tá à ń tọ́jú ni ò jẹ́ kémi náà ti wá wọ̀. Láló ń pé mo ti sọ fún wọn pé tó o bá ti ṣerun, jẹ́ kí owó ẹyọ kó o máa tò síbi irun rẹ kí wọ́n lè mọ̀ páyà afá ni ọ́.
Ṣé wàá rówó ẹyọ nígbà kí n tó kúrò níbí?
Kò sí yọnu. Ẹlẹ́ẹ̀kejì, ara àwọn ẹ̀bùn táwọn aráàlú Tí wọ́n fi ń fi ẹ̀mí ìmoore hàn sí èmi Àjàgùnmàlè, mo ti kó ságbàlá, mo ti wá dá méjì, ìkan lọ́dọ̀ ìyá mi rẹ sọ wàrà hàn kejì, mo ti mọ̀ pọ̀ wà lọ́ba ń ṣètò rẹ̀ ká fi nǹkan nú torí ń tẹ́yẹ bàjẹ́ ọ̀ní ògbé tó.
Baálé mi, nǹkan tí mo mọ̀ ọ́ ṣe jù fún mi ìṣẹ́jú péré.
Ó ṣe aya mi o, tó bá sì fẹ́ kí n wá ṣe kinní náà, kò sí nǹkan kan o.
Kábíyèsí, kárí ọpẹ́ lójú bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí. Ẹ wo rẹ́rẹ́ tí ń wò, rẹ́rẹ́ tí ń wò, ẹni tá a pè wá jẹun ìmọ̀ àti ń gbá wa lọ́wọ́ mú àbí ìgbọ́rú ẹ̀rí o níbi ìwòsàn tèmi tó wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ onísọ̀mọ́ wa lọ́wọ́, tó jẹ́ pé ẹnìkan ẹnìkan àlejò lásánlàsàn ẹgbẹ́ bàbá bàbá láwọ̀ ẹ̀hẹ́n ẹ̀hún àjàgùnmàlẹ̀ àti kí tó wá ní àbí ká pé àrùn balẹ̀ yìí rí, tó jẹ́ pé gbogbo ìtẹ́ kí àwa olóyè tẹ kábíyèsí náà máa gbà òun ni ní à ń gbà. Àwọn yẹn tiẹ̀ ti ń forí lórí, wọ́n ti ń fi kùn lukùn láàrin ìgboro, wọ́n ti ń pé bíríkòtò bíríkòtò pé kọ̀tẹ̀ jẹ́ bá àti ẹ̀jẹ̀ kẹ̀kẹ́ mọ́ ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n lọ́ lọ kẹ̀tíkẹ̀tí báyìí. Kábíyèsí, ẹ wo etí ọba lé etí ọba lóko, àwọn èèyàn ní jẹ́bẹ̀ o, etí wa sì ti gbọ́ àti gbọ́ mẹ́wàá tí wọ́n ti ń sọ. Wọ́n ní kọ́dà gan ọbẹ̀ dàbí ká pé àbí àwọn olóyè àti kábíyèsí àti ẹ̀fẹ́ lẹ́nu ń bẹ̀ wọ́n ní àgbẹ̀dọ̀ tí n bá gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí tí mo bá máa dákẹ́ tàbí tá a bá fojú gẹ̀gẹ̀ wo a jẹ́ pé oko wa la ọ̀dà àkàpọ̀ nínú ẹ olóyè Olúkòsì. Ṣé bí mo wà bọ́ nílé níjẹta lórí ọ̀rọ̀ tí mo ní mo gbọ́ nídìí ayò táwọn kan ń sọ ààrẹ mi ni o. Ẹ kábíyèsí o, èmi fẹ́ ká gbégbé sí àtẹlẹ́rí ọ̀rọ̀ yìí o. Kò ní da kálejò kan kọ́ máa wá pàṣẹ, kọ́ máa fọ́ lálẹ́, kọ́ máa wọ̀ṣọ funfun kálẹ̀ káàkiri, ní kọ́ máa sọ̀rọ̀ ẹ̀ di kíní ní máa lọ́wọ́. Ẹ já gbégbé sí àtẹlẹ́ o.
Olóyè ọ̀tún.
Kábíyèsí.
Olóyè ọ̀tún.
Kábíyèsí.
Bàbá ní bí ejò ṣe gùn bẹ́ẹ̀ là á ṣe dáná ẹ̀, á kìnnà bọlé, á kìnnà bọlé, ẹ mú sòrò. Ẹ̀yin ìlú mòye, kí lẹ rí sọ sí nǹkan tí ọ̀tún sọ yìí?
Kábíyèsí o. Kábíyèsí, ẹ ṣe já wádìí ohun gbogbo dájú, ká sì di èyí tó ń jòtítọ́ mú bẹ́ẹ̀.
Ìtọ́kì ètè lórí olórí kí lórí tó sojú ẹ̀ nàbí tí tó ń tẹ́jọ́. Kábíyèsí, ẹ wo àwa àlọ́ tá a sọ̀rọ̀ sọ̀rọ̀ bí àwa ní ká bá sọ̀rọ̀ sóhun ekúkú lòdì ẹ mọ́ kì í sì jáde. Àwa tá à ń jáde, àwa là ń fetí kọ̀ọ̀kan, àwa là sì ń gbọ́rọ̀.
Lukosi.
Orí jìnnà kábíyèsí, kò sí ní ìwọ̀n ní sọ̀rọ̀ torí inú bí mi. Torí mo mọ̀ wọn ara mi, téèyàn bá sì ti mọ wọn ara rẹ̀ àbí sí ara rẹ̀, ó yẹ kó kọ́ sùúrù pẹ̀lú gbogbo ohun tí ó máa ṣe. Tínú bá ń bí mi, tí mo bá ń sọ̀rọ̀, òdì ọ̀rọ̀ máa fẹ́ jáde lẹ́nu mi, kí n wá kúkú fọ́ bù kẹ́dìwọ́ kí n má bàa sì wí. Kábíyèsí, ẹ kọjá ẹni èèyàn rí fìn kẹ́ ẹ pẹ́ fún wa. Jagunmọ̀lé ti kọjá yìí rẹ̀. Ọ̀pọ̀ ọ̀pọ̀ bàbá ọ̀pọ̀ eléyìí ti pọ̀ jù.
Kábíyèsí. Níbí mo ti sọ fún yín pé ọ̀rọ̀ òmùgọ̀ nìkan ni mo ń yàtọ̀ o. Ṣẹ́rí tọlọgbọ́n báyìí rẹ́gí ni mo ń ṣe. Mo ti délé sọ fún kábíyèsí o pé ilá Àjàgùnmọ̀lẹ̀ àbí kí ló ti ń pè ó ti ń ga ju onírè rẹ̀ lọ. Ẹ wò èrò ńlẹ̀ ẹ̀, gbogbo àwọn tó yẹ kí kábíyèsí mọ̀ gbà ká mọ̀ fi sára rí di láàfin. Àbí ẹ̀yin olóyè kò sọ ẹ̀yin náà ni. Ẹ bá ń wí fún kábíyèsí kó wá nǹkan ṣe sí ní pápápá. Ṣó dìgbà tí Àjàgùnmọ̀lẹ̀ bá sọ pé mi lòun ò gbẹ́sẹ̀ lé kí kábíyèsí tó wá nǹkan ṣe sí i?
Gbogbo eré ìyówù tá a bá bọ́pọ̀ lọ sí, ẹ má jẹ́ aṣọ débi ìrò, ẹ má jẹ́ aṣọ débi ìrò. Ṣé ẹ ti ẹ ń tó sọ yìí, ẹ rò wípé Àjàgùnmàlè lè dánwò?
Èmi ò lè jẹ́rìí ẹnìkan o, èmi ò lè jẹ́rìí ẹnìkan o. Kò sára tí èèyàn ò lè dá o, èèyàn abìdí yẹn ebi wọn ń kálukú wọn gbọ́ra wúkẹ́ ni wọn arún mọ́ra ìsonú ẹ̀kú ni. Àìmọye tó fi ṣẹlẹ̀ tóbi ọtí fojú fò, ṣùgbọ́n lẹ́yìn tó fẹ́ bọ́ sí sàkání wa, èmi ò lè fojú fò.
Ẹ dákun, èwo ló fẹ́ bọ́ sàkání wa bẹ̀?
Ìbí yẹn sọ tán, ẹ sọ tán.
Ẹ dúró, ń bọ̀ ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀ o, ó ti dé báyẹn, ẹja mójútó ni. Olórí ti bá mi sọ rí, mo fọwọ́ gbọ̀n dànù. Òun lẹ́yìn ìlú náà tún sọ yìí, tá a bá yọwọ́ ti ìyálòde tí ń ṣe é bákan.
Ẹ sábà bá wa sọ̀rọ̀.
Ẹ wo pọ̀n láàṣẹ fún ọ, tí ó bá soje kó soje, tí ó bá ti ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Ìwọ
Kábíyèsí o.
Mú ẹ̀ṣọ́ kan sí lágbàlá, ẹ yọjú sí Àjàgùnmàlè, ẹni ìlú fẹ́ rí báyìí báyìí. Ó yá. Kí ló ló wí?
Bàbá Àjàgùnmọ̀lé mà ní àìbó sẹ́rìn, ó ní mọ̀ ní sòwò bá wọn láàfin.
Kábíyèsí. Àjàgùnmọ̀lé ní àwọn ìbò iṣẹ́ níwájú ta.
Ṣé kò rí ọ̀pá lọ́wọ́ ẹ̀ ni? Àbí kò mọ̀ pé ó ṣe ọba ni ọ́? Ẹ kábíyèsí, ara ẹ̀ ni o, ara ẹ̀ ni o. Kẹ́nìkan lásán lásán Àjàgùnmàlè kó wá tó pa ìfowó ṣẹ́ rẹ̀ iwájú ta ni àti ta ni? Ṣé kábíyèsí ọgbọ́dọ̀ pé èmi olóyè kí wá sọ kí wà lórí omi gan ìní dàtọ̀ mi lẹ̀ tí màá sáré bọ̀ wá sáàbù gbèlè tà ṣe pé ọtún wà rí ṣe ti wá rí nísì tá a bá pàdé yẹn jíjí onímọ̀ pé tó ń ṣe ọ̀dà o. Kábíyèsí, mo fẹ́ ká gbégbèsè lọ́gán o, bí bẹ́ẹ̀ kọ́.
Ẹ mú sùúrù, irú lè pọ̀ lọ́dọ̀ rẹ̀.
Mo ń dé bá lọ́wọ́ àbí?
Ẹ wò ẹ wò, àtèrò pọ̀ lọ́dọ̀ ẹ o, àtèrò ọ̀pọ̀ lọ́dọ̀ ẹ o. Má fòkó mi ṣàlà, ọjọ́ kan lèèyàn kọ̀, òní náà là á kọ̀. Ẹ̀yin ìlú mòye, ooru Àjàgùnmàlè mú mi kọjọ́ tó kan rí lónìí, ẹ̀rí ipò fìlú yìí lẹ̀ fún mi. Ẹ má ṣe ẹ̀mí ṣe.
Ọ̀tún ló sì fà á, ọ̀tún tó fà á ní ìwọ ló mú mọ́ra jù. Ẹ̀yin ni.
Èmi ò bá yín lọ o, mo sì mọ tó ń dùn yín, mo mọ tí ń dùn yín, ìrìn ń bẹ lára yín, èmi ò lọ.
Oògùn jẹ́wọ́ bùkátà tọ́lú ọ. Àtúngà tó tún mọ́ ọmọ náà.
Àtúngà
Ìyáálé mi náà.
Ẹ ó mú wọn mọ́ náà sí.
Àárín ọ̀dà bá.
Odó mi nìyí.
Èjì ògbè ni. Èjì mo gbé ń ọ̀pẹ nìkan. Ìfà tó dá fún mi. Ọ̀bàrà kò sí ìdí ọmọ ní ìdí ọmọ ní. Ìdí àfọkàn ìfẹ́ bí ẹni tí ta ni. Pákó òkótó.
Àjàgùnmàlè olúwo òde ọ̀run wá gbà mí. Ah! Ah! Òjò tó ṣú dẹ̀dẹ̀ nílùú ajé yìí ò gbọ́dọ̀ rọ̀. Ká wí fúnni ká tó dání ní sa wọn lílé alára. Ah! Mo sì kìlọ̀ fáwọn èèyàn yìí o. Ah! Olódùmarè o.
Ẹ̀lẹ́ o.
Ah!
Ajagunmalè.
Olóyè.
Kí ló dé àyẹ kọjẹ wọ̀? Kò tí ẹ yẹ kó o lè wùwà bẹ́ẹ̀ rárá ni Ajagunmalè. Ọ̀dà o, ẹ ṣeun o. Bàbá ní kí n sọ fún ọ wípé ọ̀káre ń gbọ́ kí ló ṣẹlẹ̀. Ìwọ bàbá gbé ọmọ dìde, wọ́n gbé kọ́ dìde wípé fi ojú kàn mí ìwọ Ajagunmalè. Ààrẹ ọ, ò ń sọ fọmọ wípé àìbó ń sẹ́rìn kábíyèsí tíá. Ah, ah, bàbá, ah, bàbá tí ń pàṣẹ, tí ń sọ̀rọ̀, tí ń ṣe bẹ́ẹ̀. Bàbá wa ní níbi tọ́rọ̀ dé dúró, àwọn náà ti rójú ìjà rẹ̀ ńlá sa pé báyìí àwọn ń pa láṣẹ kí àṣẹ wọn ó sì máa múlẹ̀ pé ooru rẹ̀ mú àwọn nínú ìlú wa o. Torí náà nǹkan àwọn ò fẹ́ ọ rí mọ́, àwọn ò fẹ́ ọ rí mọ́, àwọn ò fẹ́ ọ rí mọ́.
Bàbá olóyè, ọ̀rọ̀ yín yé mi. Kẹ́ẹ̀sì tó débí òun gangan mo ti rí n tẹ́ ń bá bọ̀. Ṣé kábíyèsí yín náà wọ́n sọ pé kẹ́ ẹ sọ fún mi pé kẹ́ ẹ kún òlù?
Bàbá ló wí bẹ́ẹ̀, bàbá lọ pa láṣẹ.
Ẹ gbọ́ ìyálóde.
Kẹ́ni ó wí? Ìyálóde ò lè sọ̀rọ̀.
Olódùmarè.
Kí ló fẹ́ sọ? Ṣé bá àná di àná rẹ lọ́jẹ́?
Kò sí ọ̀nà. Ẹ wá bá ń jíṣẹ́ fún kábíyèsí yín. Ẹ sọ fún wọn pé tó bá ṣeé ṣe ojú ò túnra rí.
Ẹ máa gbọ́ nǹkan, ẹ tún máa gbọ́ kábíyèsí yẹn. A sọ̀rọ̀ kalẹ̀ tán, ó tiẹ̀ lè sọ wípé ọ̀dà o, ẹ bá ń bẹ̀ wọ́n o pé wọ́n má bínú o. Àtànà àwa gangan ọmọ ọmọ wa ni gẹ́gẹ́ bí ẹ ṣe tètè rán wa wípé bọ́yọ̀ wọ́n
Ẹ má dalẹ̀ o.
Ó dìgbà, bàbá olóyè.
Ẹ má dalẹ̀ o. Ilẹ̀ ni ó pọ̀ dalẹ̀ o. Ẹ má dalẹ̀ o. Ẹ má dalẹ̀ o. Ilẹ̀ ni ó pọ̀ dalẹ̀ o. Àṣà ń fò fẹ́, àwòdì ń fò fẹ́.
Ọ̀dàlẹ̀ ni ò jẹ́ kádìyẹ ó lè fò. Adìyẹ bàgùjẹ bàgùjẹ. Adìyẹ dalẹ̀ ló fi kọ́mọ rẹ̀ sínú ìyọnu. Adìyẹ hùwà ọ̀dàlẹ̀ làṣà ń bínú ẹyẹ, ẹyẹ wá ń jẹ ẹyẹ, àṣà ń fọmọ adìyẹ ṣòfò. Ẹ má dalẹ̀ o, ilẹ̀ ni ó pọ̀ dalẹ̀ o.
Àbíkẹ́, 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 Àbíkẹ́ jọ wojú mi. Àbíkẹ́.
Ẹ má dalẹ̀ o, ẹ má dalẹ̀ o, ilẹ̀ ni ó pọ̀ dalẹ̀ o. Ẹ má dalẹ̀ o, ẹ má dalẹ̀ o, ilẹ̀
Àjọ tí fẹ́rẹ̀ kọ́ mi.
Àṣà ń fò fẹ́, àwòdì ń fò fẹ́. Ìwà ọ̀dàlẹ̀ ni ò jẹ́ kádìyẹ ó lè fò. Adìyẹ bàgùjẹ bàgùjẹ. Adìyẹ dalẹ̀ ló fi kọ́mọ rẹ̀ sínú ìyọnu. Adìyẹ hùwà ọ̀dàlẹ̀ làṣà ń bínú ẹyẹ, ẹyẹ wá ń jẹ ẹyẹ, àṣà ń fọmọ adìyẹ ṣòfò.
Kí ni ìṣẹ̀lẹ̀ nù?
Àṣà ń fò fẹ́, àwòdì ń fò fẹ́. Ìwà ọ̀dàlẹ̀ ni ò jẹ́ kádìyẹ ó lè fò. Adìyẹ bàgùjẹ bàgùjẹ. Adìyẹ dalẹ̀ ló fi kọ́mọ rẹ̀ sínú ìyọnu. Adìyẹ hùwà ọ̀dàlẹ̀ làṣà ń bínú ẹyẹ, ẹyẹ wá ń jẹ ẹyẹ, àṣà ń fọmọ adìyẹ
Kábíyèsí, ó lè wá sí sí ẹ sì tẹ̀lé kìlọ̀. Yorùbá bọ̀ wọ́n láti máa wọ ọ̀tẹ́jọ́ kìlọ̀kìlọ̀ lójú, a sì ṣèkìlọ̀ fún yín. Oore ti bóde ń lu, ẹ ti fọwọ́ yín gbé oore dànù. Gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ìlú àfọwọ́fà yín ni. Ifá pé ń tóun sọ fún yín níjọ́sí kò ti ṣe pa àti fọwọ́ wa rù dànù. Tá a bá wá rí tàgìrì àwọn òwú. Àlejò tí Ifá ní kẹsẹ̀ kẹrẹ̀, wọn ò ṣe kẹrẹ̀, wọ́n ti ṣìwàwù sálejò.
Èmi ti lé lẹ́yìn dànù. Èyí èyí sàlejò gidi, èmi ti lé dànù.
Ẹ lè dànù.
Kàkà kí ó wá láti wá fi kún gbogbo nǹkan tí ń bẹ nínú ìlú kí ló fi lè máa dá sí. Gbogbo ọlá tó tọ́ sọ́ba níjẹ, àwọn èèyàn ò fọ́ba níyì mọ́. Òun ló kù tí gbogbo èèyàn ń dà wọ̀wọ̀wọ̀wọ̀ lọ sílé rẹ̀. Mo wá rí i wípé ọba ò gbọ́dọ̀ pé méjì láàfin. Bọ́ba bá sì pé méjì nínú ìlú, ìlú máa ń tú ni. Wọn ẹ̀ kó ooru rẹ̀ mú mi kọ́ yẹra fún mi. Mo ti lélẹ́yìn dànù. Eyín gan kọ́ ni fáwì. Àlejò eyín kọ́ ni fáwì.
Ẹ gbìyànjú, ẹ gbọ́ tí Ifá wí. Ifá ní agbọ́n bí àkó, àgọ̀ bí àkó, àkó gbọ́ngbọ́ngbọ́n, àkó gbélé, àkó gọ̀gọ̀gọ̀, bẹ́ẹ̀ ni ọ̀rá ṣègbè. Àgbàlagbà tó fi ilé rẹ̀ sílẹ̀ tí ń kiri ilé onílé là ń pako. Kó nílé wà gbọ́dọ̀, kó ní wọ́n wà pẹ̀lẹ́, bó ní ọ̀bá wà gbọ́dọ̀ kó wà pẹ̀lẹ́. Àkó àfilé rẹ̀ lẹ́yìn ọba bòmíràn lọ́wọ́ àsìpátá wọn ayangede. Díbà fún onírè ìta àgbóyìn ọmọ ẹ̀rí tí ọmọ gbẹ̀rí ọwọ́ jẹ́ ọmọ orí tí ń sunkún àtẹ. Àjàgùnmàlè lẹ́lẹ́bòde lu.
Ṣé pé òun lálejò tí fáwí? Ha ha ha, mo sì rò ó bẹ́ẹ̀ o. Àwọn èèyàn mi ló fẹ́ kó mi lọ́gbọ́n dàgbò yìí o. Ìmọ̀ràn àwọn olóyè àtolórí ni mo gbà.
Ifá ní bí bọ́ọ̀ bá dá ní ńlá ẹ̀rù jẹ̀jẹ̀ ìbọ̀lọ̀gbẹ̀rì adúláfọ́ba tí ó sọnù tadétadé. Ifá wí pé bó ṣe ti bóde nínú ìlú ìyá Àjàgùnmàlè ni àfi ká wárí o, kó ń burúkú ọmọ bá máa ṣubú burújà, kẹ́gun ẹ̀wọ̀n kọ́mọ máa ṣubú búlẹ̀gùn ata. Ifá pé kí gbogbo akérèmọdò gbogbo ọmọ bá wẹ̀wùràwé kí á mọ́ fìlú ìpìtàn àfi ká wárí o.
Àwò, mo ti wá finú wénú báyìí, mo ti jẹ́wọ́. Ẹ kí lọ́nà àbáyọ báyìí?
Ọ̀nà àbáyọ táwa fi lè wá rí o, ibi abágogi láàbà sọ̀kalẹ̀ o. Ẹ̀rọ tí ẹ̀bọ ọjọ́ kìíní àná.
Ẹ̀bọ ọ̀sán gangan gba ẹgbẹ́ ayé.
Bẹ́ẹ̀ ni bàbá àátọ̀tún jì látọ̀ wá ṣe bá ti ṣe láwa máa pé Àjàgùnmàlè rọ̀ wá o, rọ̀ wá lé o. Àjàgùnmàlè tí èè jẹ́ káwọ́ ṣèké síra wọn rọ̀ wá o. Láàmú wá tù, láàmú bà, láàmú bẹ̀, láàmú bá búbú, láàmú yíká yọ̀ wá. Ìbá ti rí nù.
Ìfọ́fọ́rẹ́ kò mí o, ọmọ fọ́rẹ́ kò mí o, ìfọ́fọ́rẹ́ kò mí o.
Ẹ káàbọ̀ padà sínú ìlú wa. Ṣé wàá rí dídé tẹ dé yìí?
Gbogbo dáadáa tá a ṣe tẹ́lẹ̀, a ti wá ṣe tán láti ṣe jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Àlàmú yín ó ṣe Àbí kílẹ̀ ni mo wí?
Ó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Ṣé ẹ rí bó ti rí gan ló sọ ọ́? Ṣé ẹ wá rí gbogbo nǹkan yóò wù káwọn olórí wa ṣe fún yín? Ẹ mọ̀ wo tí wọ́n o, tí wàá ní kẹ́ ẹ mọ̀ wò tó ráwọ̀ fẹ́ kẹ́ ẹ tún fìlú yìí lẹ̀.
Bàbá wa Àjàgùnmàlè, ṣé ẹ rí àwa tá a wà ń bí, àwa tẹ́ ẹ ṣoore fún, tá a sì mọ̀ọ́re, tá a mọ rírì yín ni. Ṣé ẹ wá rí àwọn aráàlú tó kù tí wọ́n mọ rírì yín ń padà bọ̀, tó jẹ́ pé ń mọ fẹnu wọn gbolẹ̀ báyìí níwájú yín ni.
Ẹ̀yin aráàlú ajé, ẹbí tèmi náà kọ́ ọ, tí ẹ bá ṣe àwọn olórí yín tí wọ́n láwọn ò fẹ́ mi ń lù mọ́, torí wọn náà ni. Mi ò ní wá wo àṣìṣe àwọn adarí yín kí n sọ pé fìyà jẹ gbogbo ẹ̀yin aláìṣẹ̀ yìí. Ṣé ẹ rí kòkó mi ó ti wá fìdí sọlẹ̀ sínú ìlú o, àwa yín la lìlú àjọ máa ṣe ni. Ṣé ẹ rí ìlú téèyàn bá dé, tálàáfíà bá ti ń báyàn, téèyàn tó wá fẹ́ bí ń bẹ̀, èèyàn ti dọ́mọ bẹ́ẹ̀. Àbí bó ni, àbí kí mo wí? Ẹ ṣeun mi o.
Bàbá wa, ní tèmi o, bá a ṣe ń kúrò ní àyín, ìmọ̀ ké fún gbogbo àwọn aráàlú pé Àjàgùnmàlè ti dé o, Àjàgùnmàlè ti dé o. Ṣé wàá rí àtúwà mọ̀ ọ̀bọ̀ yín.
Bíbọ bíi ti bò ó, nígbà tí èsì kí bàbá wa kú mi bóòsà tó bá papòdà òun náà ń bọ.
Ìyá wa, kì í ṣe gbogbo òòṣà tó bá papòdà ni wọ́n máa bọ. Àmọ́ iye òòṣà tó wà lórí ilé alààyè tó jẹ́ pé a sì ń bọ wọ́n torí pé à ń fi ẹ̀mí ìmoore wọn. Ẹ wá ṣe ẹ̀yin ìlú, gẹ́gẹ́ bí mo sọ síwájú, ìkòkò mi ó ti fìdí sọlẹ̀, àjọmọ̀ ṣèlú yìí ni. Ẹ wo, ẹ jẹ́ ń wúre fún yín. Ìyá wa, ẹ̀yin náà gbà àyàfá, ó yá, já wúre fáwọn aráàlú wa. Á dára fún wa o.
Àṣẹ.
A ní ṣìṣe o.
Àṣẹ.
Ẹ̀yin ìlú ajé o. Ẹ ní ṣàìsàn o.
Àṣẹ.
Ifá